Ọmọ ẹ̀ jẹ́.
Oh no.
Be wealth, how far now?
Ṣó tí mo bí wẹ̀ tó.
Ọtí mọ̀ ẹ́ jẹ́.
No condition is permanent. I got to hustle to get it right. Mama tell me you got to fight. To be a man no easy oh. Ọmọ tó máa lówó lọ́wọ́, ó gbọ́dọ̀ jáfáfá o. Torí ẹ̀ mo ṣe tẹra mọ́ṣẹ́ o. Káyé má lọ pè mí lọ́lẹ̀. You got to fight, you got to hustle. If you know say you want to bubble. My brother fight, fight for better days. So I call on God oh. God don answer me now oh. So I say, mo ti gba lẹ́tà yọ, lẹ́tà yọ lónìí o. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ó dayọ̀ lónìí o.
Ọmọ ẹ̀ jẹ́.
Ọ̀rọ̀ mi já síre, já síre, já sáyọ̀.
Mọ́mí mi sọ fún mi ẹni tí tí bá ṣe kí n má sùn lè. Tó bá kọjú sí mi kí tá kí tún pọ̀ fọ́ bí lálùdé. Wọ́n lẹ́ni tí tó bá ṣẹlẹ̀ sí mi, I have to keep moving. Ògo àgbáyé ni mí and I'm still prove it. God no go shame us, lọ́jọ́ kan I'm a famous. Àwọn kan ti rò wá pé tẹ́lẹ̀ bí bọ̀dá Amos. Níbi tí mo ti wá kò sí sùúrù kankan wáyé rush. Bọ̀ mi ò lè tẹ̀jẹ̀ sílẹ̀ kí tó ra Benz máa ya gbé bọ́ọ̀sì. Orí bẹ́sẹ̀ mi sọ̀rọ̀, kémi máa tọrọ, kémi náà jọrọ̀. Orí bẹ́sẹ̀ mi sọ̀rọ̀, kémi máa tọrọ, kémi náà jọrọ̀. Anyway, mo ṣì wà lábẹ́tẹ̀ mi níbi tí mo lúgọ sí. Ẹni bá ṣe bí wèrè yẹ fún wọn ní fọtí. Ẹ jẹ́ ká jó, jẹ́ ká yọ̀, torí pé mo ti gba lẹ́tà yọ̀.
God don answer me now, oh. So I say, mo ti gba lẹ́tà yọ, lẹ́tà yọ lónìí o. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ó dayọ̀ lónìí o. Ọ̀rọ̀ mi já síre, já síre, já sáyọ̀. Ire owó nílé wa, àlàáfíà nílé wa, gbogbo hustler pátápátá. We no go jam àgbákò. To those people wey get car, we no go get right off. We go always conquer. I say, blessing, blessing, blessing wey pass before go come this year. Many, many things wey we never do before, we go do am this year by God's grace o. Hustler ṣá ní gbogbo wa o, a máa rẹ́rìn ayọ̀, èmi máa rẹ́rìn ayọ̀ sẹ́, ẹ̀yin máa rẹ́rìn ayọ̀. Oh no, yeah. A máa rẹ́rìn ayọ̀. Brother fight, fight for better days, so I call on God o. God don answer me now, oh. So I say, mo ti gba lẹ́tà yọ, lẹ́tà yọ lónìí o. Ọ̀rọ̀ mi ti dayọ̀, ó dayọ̀ lónìí o. Ọ̀rọ̀ mi já síre, já síre, já sáyọ̀. Ah, oh, kò jẹ́ ti gbogbo wa o, àwọn arẹ́rìn ayọ̀, èmi máa rẹ́rìn ayọ̀ no.
It's Ace that flex the beat monster.